Orúkọ mi ni Ọbáyẹmí, aka King of Lamba. O lè pè mí ní plumber, o dẹ̀ lè pè mí ní contractor, o lè pè mí ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Tẹ́ bá gbọ́ àwọn ẹbí yìí má tún ya wèrè yàtọ̀ kẹ́ ẹ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ẹ mọ bá ṣe máa ń ṣe ń bí. Ẹ bá fẹ́ rí King of Lamba apá kejì wẹ̀, ẹ̀yin tèmi, ẹ̀yin ṣáà ti kọ King of Lamba apá kejì sí abala ìrántí yẹn, comment section. Ẹ mọ̀ pọ́pẹ́yẹmí ò ní iṣẹ́ méjì ju pé kí ni kémi máa wá kiri fún yín, alárìnká of YouTube. Èmi máa ṣe kí ni, èmi máa tẹ̀ sí fún yín wípé wọ́n ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún, torí wípé a lè máa mọ̀gbà tó máa release ẹ̀. Update, gbogbo update, èmi Ọpẹ́yẹmí màmá fún yín. Ẹ̀yin tèmi, ẹ máa bọ̀ ká wá sọ̀rọ̀ nípa King of Lamba. Ẹ̀ mo kọ́kọ́ gbèdì fún Ìtẹ̀lẹ̀ the icon, Baba Dabira, lórí King of Lamba, torí wípé ó gbé wá in another style. Àmọ́ ó ẹ̀ rí pé ó fẹ́ jọ bí ìyàwó Aláàjì style, but ó fẹ́ jọ ni, àmọ́ ó yàtọ̀ bákan bákan. Tí a bá ní ká wo Ìtẹ̀lẹ̀, ẹ rí i pé òun náà ń ṣe kí ni, ó ń lo pàǹpà, ó ń lo gold. Bẹ́ẹ̀ náà ni tìyàwó Aláàjì. Àmọ́ ìyàwó Aláàjì òun ò ní ẹbí ń tiẹ̀. King of Lamba òun Ọbáfẹ́mi ìyẹn, òun ní ẹbí, òun àti ẹbí ẹ̀, òun àti àwọn family ẹ̀ lọ́jọ́ ń ṣe gbogbo wèrè yẹn papọ̀. Ẹ̀hẹ́n, ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní pé mo fẹ́ràn bí ó ṣe ń ju àwọn lámbà yẹn lóríṣiríṣi, ó ń parọ́, ó mú olè mọ́lẹ̀, gbogbo ẹ̀ ló kún sí Ọbáfẹ́mi lára. Ṣé wá rí ìyá wọn gan, òun náà mú olè mọ́ aṣẹ́wó mọ́lẹ̀, gbogbo ẹ̀ pátá òun ló wà ní ara ìyá wọn. Ṣé rí, kudos to all of them. Gbogbo àwọn òṣèré yìí pátápátá, mo gbóṣùbà fún wọn torí wípé iṣẹ́ takuntakun ni wọ́n ṣe, ó mọ́pọlọ wá. Àmọ́ ẹ mọ̀ mí, ẹ mọ̀ Ọpẹ́yẹmí níbí, àwa máa ń yànnàná eré àgbéléwò ni. Nǹkan tá a bá rò wípé ó dáa àti tá a bá rò wípé ó kù díẹ̀ káàtó, ẹ̀yin tèmi, ẹ máa bá mi bọ̀. Ṣẹ́rí láti àti bẹ̀rẹ̀ tí ó jẹ́ wípé ọmọbìnrin tí ó wá láti South Africa, ó ti gbowó lọ́wọ́ ọmọ, 7 million kan ló náà ń gbà lọ́wọ́ ẹ̀ ni. Ẹ wá dé, ẹ wá àti ìyá ẹ àti àbúrò ẹ̀ yẹn Sídí, ẹ wá ṣe kí ni, wọ́n wá gbá ọmọ ọlọ́mọ síta. Ẹ̀yin tèmi, ìwà tí King of Lamba Ọbáfẹ́mi ń hù ní eré àgbéléwò yìí, ṣó máa kéré àbí kò ní kéré ẹ̀? Ṣé ìgbà ẹ̀san gan tiẹ̀ ti dé? Ń bẹ̀rí ibi ìgbẹ̀yìn wípé ọmọbìnrin tó padà gbé, kí ló padà fojú ẹ̀? Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ. Ẹ kí n tó wá sọ obìnrin ẹlẹ́nkejì tó gbé, ìyẹn Vicky Adébóyè. Ṣé mọ̀ wípé tí most of us tá a bá rí Ìtẹ̀lẹ̀ the icon ìyẹn Bàbá Dábírà lójú ayé, ẹ mọ̀ pé bí Vicky ṣe ṣe yẹn tó ṣe báyìí, "Ah, King of Lamba, ah, King of Lamba," tára ẹ̀ ń gbọ̀n tó ń ṣe kínní, àṣé ó ń dọ́gbọ́n ni, ó ń ṣe kínní, ó ń pretend ni. Èmi náà máa fún yín láwọn lámbà kọ̀ọ̀kan. Ẹ eré àtúpalẹ̀ yìí kò ní jẹ́ wípé mo máa lo Yorùbá pọ́nbélé, èmi náà máa fẹ́ ṣe kínní, máa fẹ́ fẹ́ òyìnbó sílẹ̀ kọ̀ọ̀kan. Bí mo ṣe ń sọ lọ, tí Vicky ṣe kínní tó ń dọ́gbọ́n dẹmọ, tí King of Lamba Ọbáfẹ́mi ní kó send 2 million, kó ṣe kínní, ah ah, mo rò pé ṣé eléyìí ò wà yá, pattern yìí ò wà yá jù ní kíni. Àṣé ìyẹn náà ṣe kíni, ó mọ, ó ti gbọ́ nípa ẹ̀ dáadáa. Ẹ mọ̀ pé wèrè orí tiẹ̀ ó wá ju wèrè ti Ọbáfẹ́mi lọ. Ọbáfẹ́mi tó rò pé òun ní wèrè, wọ́n ṣe kíni, àbúrò ìyá Ọbáfẹ́mi náà tó rò pé òun ní wèrè, Vicky ṣe kíni, ó fi wọn hàn pé you dey mess ni, you dey craze ni. Sídí tó rò pé òun gbèrú, ó ṣe kíni, ó sọ iná orí ẹ̀ kalẹ̀. Ṣé wàá rí ibi tí mo tún fẹ́ sọ̀rọ̀ lé lórí, níbi tí Sídí ìyẹn àbúrò ìyá Ọbáfẹ́mi tó ti dẹmọ, tó ti ń wò pé, ah, ọrùn ń dùn òun, ah, kíní kan ṣe mọ́ ọ̀gbà ìwọ dídí King of Lamba, òun ló fẹ́ máa gbé mọ́ra ẹ̀. Àmọ́ ẹ mọ̀ wípé Ọbáfẹ́mi náà wá ń wò wípé, ah, kí ló ṣẹlẹ̀ náà? Ẹ sister, ṣé kì í ṣe pé ẹ fẹ́ máa gbé mi mọ́ra? Ó ní ajé, ajé, òun ò gbé ẹ mọ́ra, ajé ọmọ òun. Wọn sọ pé ó fi ọwọ́ kinní kan tẹ̀ òun ni, òun gbọ́dọ̀ ṣe kíni, òun gbọ́dọ̀ tẹsẹ̀ lébọ̀. Ṣe mọ̀ wípé mo pé ọmọ àzọmọ gbòòrò kò yẹ kó jẹ́ kí wọ́n máa rí gbé mọ́ra bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká wá lọ sórí ìyá wọn. Ṣé bá rí ìyá wọn yẹn, ìyá wọn tẹ́ bá ń gbọ́ aṣẹ́wó, àwọn má tún ya aṣẹ́wó yàtọ̀ kẹ́, àwọn má tún nólè yàtọ̀ kẹ́, àwọn má tún lójú kòkòrò yàtọ̀ kẹ́. Ṣé rí ọmọ wọn Eréwọlé Ọláníyan yẹn, nǹkan tí wọ́n máa padà ṣe láyé ọmọ yẹn, wọ́n máa padà bá ayé ọmọ yẹn jẹ́ nítorí pé ó fọ́kọ kìíní, ọkọ kejì, ọkọ kẹta tó tún fẹ́ẹ́ fẹ́, ìyá ní pé àwọn ti cancel torí pé ọkọ àárọ̀ bí ọkọ ọ̀sán ẹ̀ ó ti dé látẹ̀wọ̀n. Ìyẹn dẹ̀ ṣe kí ni, ó tẹ 10 million sí ọ wá ní pé kó máa padà lọ sọ́dọ̀ yẹn. Yín náà ẹ wò, ẹ̀yin tẹ́ mọ̀ pé ó ti lọ sẹ́wọ̀n, tẹ́ dẹ̀ mọ̀ pé ó ń tẹ̀ké ni. Nígbà tó tiẹ̀ mọ̀ wípé àkọ́bí ẹ̀yìn Ọbáfẹ́mi yẹn náà ń tẹ̀ké, ó mọ̀ wípé ìwà wèrè, iṣẹ́ tó ń ṣe náà kì í ṣiṣẹ́ gidi, bí kó gbá wọn lọ́tùn, kó gbá wọn lósì, òun ni ó ń ṣe kiri. Á gbá obìnrin, á ní pé kí ìyá òun wá ṣe kí ni, kó wá bá òun lé wọn jáde. Ǹjẹ́ ọwọ́ pálábá Ọbáfẹ́mi máa padà ségi àbí kò ní ségi? Ẹ̀yin tèmi, máa ségi, torí ṣe rí ibi ìgbẹ̀yìn yẹn, ọmọbìnrin yìí, ẹ mọ̀ pé wọ́n ti gba èlò lọ́gbà lọ́wọ́ ẹ̀ náà, ṣé kì í ṣe 30 million? Ẹ wo bó ìyá àti ìyá àtọmọ bó ṣe ṣe ń bẹ̀ yẹn. Ẹ dẹ̀ ń gbá ọmọ lọ́mọ, ẹ ń gbá lójúkorojú, ẹ ń hùwà kínní. Ẹ ṣé àwọn tí wọ́n wá ń gbà yìí, ṣé àwọn náà bẹ́ẹ̀ làwọn náà gọ̀ tó ni? Ṣé àwọn náà tún gọ̀ yàtọ̀ ni? Àwọn ẹbí tí àwọn Ọbáfẹ́mi yìí, òun lèmi máa rí rí o, ẹ̀yin tèmi. Wọ́n jọ ń gba owó, wọ́n jọ ń gba owó left and right. Kí ló máa padà gbẹ̀yìn wọn? Kí ló máa padà gbẹ̀yìn àbúrò ìyá wọn náà yẹn, Sídí? Kí ló máa padà gbẹ̀yìn ìyá wọn? Kí ló máa padà gbẹ̀yìn Ọbáfẹ́mi fúnra rẹ̀? Ẹ bẹ́ẹ̀ ṣe rí níbi ìgbẹ̀yìn, ẹ̀yin tèmi, ẹ má bínú pé mo tẹnu mọ́ bí gbẹ̀yìn. Ẹ mọ̀ wípé ọmọbìnrin yìí ti tẹ nǹkan sí Ọbáfẹ́mi ní ẹnu. Ṣé ó máa sọ Ọbáfẹ́mi di dìdìrìn ni? Èmi ò lérò wípé ó máa sọ di dìdìrìn. Ṣé ó ń ró Ọbáfẹ́mi lágbára ni? Ẹ̀yin tèmi, mò ń rò bóyá ó ń ró lágbára ni, àbí ṣé ó ń pọ ìfẹ́ sí i ní ara ni, tó jẹ́ wípé òun nìkan ló máa máa rí? I mean, ọmọbìnrin yẹn nìkan ni Ọbáfẹ́mi, òun nìkan ló máa máa hùn. Ṣé ẹ understand nǹkan tí mò ń try àti sọ? Lady yẹn nìkan ló máa máa hun Ọbáfẹ́mi. Ọbáfẹ́mi ò ní rí ti obìnrin míì rò, bóyá nǹkan tó pọ̀ sí lẹ́nu yìí nìyẹn. Àmọ́ kò lè kú, torí tó bá kú, eré ò ní ṣe kíni, kò ní continue. Ẹ mọ̀ pé Bàbá Dábírà, ẹ jẹ́ á máa ready, ó lè jẹ́ season film lélẹ́yìí náà, ó lè tó part 5. Ká ṣáà ṣe máa wò bọ̀, torí wípé kí ni, ẹ mọ̀ pé Ìyàwó Aláàjì, wọ́n ṣe ṣe nìyẹn tẹ̀lẹ̀ ló direct Ìyàwó Aláàjì. So Ìṣọ̀lá náà ló jẹ́ ẹnu eléyìí náà. So nǹkan tó ṣẹlẹ̀ ni wípé wọ́n máa tún fàágùn. Ẹ bá ń gbọ́ fàágùn fàájá, òun ló máa fi ṣe fún wa. So ìkànnù mẹ́ẹ̀ẹ́ta ìdá kó jẹ́ wípé ó pọ̀ ìfẹ́ sí lẹ́nu ni, àbí ó pọ̀ dìdìrìn pé kó máa ṣe bí dìdìrìn sí lẹ́nu ni, àbí ó pọ̀. Ẹ wò ó, nǹkan bí oríṣi mẹ́ta ni mo ṣáà rò wípé ó pọ̀ sí lára. Ẹ jẹ́ ká máa wò ó, ẹ̀yà wọn, kí ló máa padà gbẹ̀yìn ìyá wọn náà bí àjọ ń wò ni. Ọwọ́ pálábá wọn lè má tètè ségi, torí wípé wọ́n á ti máa ṣe, wọ́n ti ń jẹ, torí pé wọ́n lórúkọ. Bóyá àwọn kan á wò pé àwọn ò lè face wọn torí pé wọ́n lórúkọ àbí torí wọ́n lówó torí. Anyway, ẹ̀yin tèmi, kò gbọ́dọ̀ gùn jù báyìí lọ. Tó bá gùn jù báyìí lọ, kò ní make sense. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí a mọ̀ nǹkan tí ẹ rò nípa King of Lamba ní abala ìrántí, ìyẹn comment section. Kí lẹ rò pé ó máa gbẹ̀yìn àwọn ẹbí yìí? Ẹbí aláyọ̀ ní ká pè wọ́n, àbí ẹbí àsunkúnpọ̀, ẹbí ajayé pa ẹlòmíì lẹ́kún? Òun lẹbí wọn, àwọn ń jayé, wọ́n ń pa àwọn ẹlòmíì lẹ́kún. Bí mo ṣe máa pè wọ́n nìyẹn, ẹbí apa ajayé pa ẹni ẹbí mi lẹ́kún. Ẹ wo, ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ kọ apá kejì sí abala ìrántí, ìyẹn comment section, torí pé tó bá ti ń ṣàfihàn ẹ̀ ní kíkún, èmi máa ṣe kí ni, èmi máa tẹ̀ sí yín pé wọ́n ti ń ṣe àfihàn ẹ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ ṣé gidi gan ni fún ìgbárùkù tí ẹ máa ń gbárùkù ti ìkànnì. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín o. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, èmi á máa sọ wípé ibi tẹ́ tí ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo wa báyìí la jọ máa ṣe eré lápapọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, kí n tó máa lọ, ẹ jẹ́ kí n rate eré àgbéléwò yìí. Máa fún wọn 9/10. Ẹ ǹjẹ́ ó ṣe gbìngbìngbìn? Kò fi bẹ́ẹ̀ ṣe gbìngbìngbìn náà. Ẹ mọ̀, it's just on a soft level, on a lamba level. Ó ń fún wa lamba, ó ń parọ́, ó dẹ̀ ń ṣe kí ni, ó ń fún wa ní lyrics and rhymes. Ẹ mọ̀, tó bá ń sọ, tó bá ń ju àwọn kíní ẹ̀ lẹ̀, ó máa ń fi rhymes sí. Ó lè ní èmi ní contractor tó ń ṣe kíní, conductor. Ẹ mọ̀, àwọn rhymes bẹ́ẹ̀ yẹn, ó fún wa nínú eré àgbéléwò yìí. Àmọ́ ṣó dàbí Kọ́lé Oṣó ṣá? Ẹ Kọ́lé Oṣó stand out. Èmi ò dẹ̀ lérò pé bóyá Kọ́lé Oṣó apá kọkànlá ń bọ̀ àbí báwo. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, bẹ́ẹ̀ ló Ṣódìran tó sì wà lẹ́gbẹ̀ẹ́. Bàbá Dábírà ń ṣe kí ni, ó ń po gbogbo ẹ̀ pọ̀ fún wa pé kí ni ká lè máa kó jẹ. Pé ẹ̀yin tèmi, èmi ní disappoint yín, màá máa ṣe kí ni, màá máa fún yín left and right. New year yìí, 2026, ẹ jẹ́ ká máa wo bí bàbá Dábírà ṣe máa fún wa ní ọ̀tún lósì. Ẹ̀yin Tọpẹ́yẹmí, àní rí jù báyìí lọ, màá tún máa rí yín nínú fọ́nrán mi tó ń bọ̀. Ẹ má gbàgbé láti like fọ́nrán yìí. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ ó dàbọ̀.